Hello viewers, welcome to Apostle Danzaki channels on YouTube. If today is your first time of seeing this channel, please kindly click on the subscribe button and on our notification so as to get notified each time we drop a new content. Thank you.
Gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀, pàápàá jùlọ ẹ̀yin tẹ́ ń tẹ̀lé page wa, ẹ̀yin tẹ́ ń tẹ̀lé group wa lórí Facebook tí ẹ ti mọ̀ nípa àwọn ọ̀rọ̀ ìràwọ̀ ẹ̀dá tá a ti sọ lóríṣiríṣi. Ẹ rí i pé a ti sọ ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ nípa ìràwọ̀, àwọn ìràwọ̀ tí àwọn ènìyàn mú wáyé àti oríṣiríṣi ìràwọ̀ tó wà. A ní ìràwọ̀ omi, a ní ìràwọ̀ ilẹ̀, a ní ti afẹ́fẹ́, a dẹ̀ ní ti iná. Ṣùgbọ́n tá a bá fẹ́ tẹ̀síwájú sí ìkankan nínú àwọn ìràwọ̀ yìí tó pín sí mẹ́ta mẹ́ta. Ṣùgbọ́n ibẹ̀ yẹn kọ́ ni à ń lọ lónìí. Ohun tó mú mi wá lónìí gangan ni láti tan ìmọ́lẹ̀ sí àwọn ọ̀rọ̀ kan nípa ìràwọ̀ nítorí àwọn nǹkan tó béèrè fún ní abẹ́ aṣọ. Àti pé henceforth a máa ṣe eléyìí díẹ̀ díẹ̀, a máa sọ̀rọ̀ nípa àwọn ìdojúkọ, àwọn date ìràwọ̀ kọ̀ọ̀kan. Lágbára Ọlọ́run, táyè bá gbà wá, a máa mú wá fún yín live lẹ́ẹ̀kọ̀ọ̀kan náà. Àwọn date wo ni mo wá fẹ́ mú wá fún yín lónìí? Mo fẹ́ sọ̀rọ̀ nípa ọjọ́ 2 sí 3 kan. Gbogbo àwọn tí a bí ní July 24th, July 24th, bẹ̀rẹ̀ láti aago 11 kọjá ìṣẹ́jú 14, 11 a.m. láàárọ̀ títí di July 26th, aago 4 kọjá ìṣẹ́jú 14 nírọ̀lẹ́, July 26, 4 p.m., 1978. Àárín ọjọ́ 2 sí 3 yẹn, àwọn tí a bí ní àárín àkókò yẹn, wọ́n á máa kojú àwọn ìdojúkọ tí mo fẹ́ sọ nípa yìí. Àwọn kinní kan, kí ló dẹ̀ ń fà á? Àwọn ohun tó ń fa àwọn kinní yìí ni àwọn nǹkan tí a pè ní lárìnká. Ìràwọ̀ kọ̀ọ̀kan, ó ṣeé ṣe ká bí Táyé Kẹ́hìndé kí ìwà wọn yàtọ̀ síra wọn nítorí àsìkò. Àwọn nǹkan kan wà tó máa ń rìn wọnú àwọn ìràwọ̀ yẹn rìn jáde tí a mọ̀ sí lárìnká. Nígbà tá a bí Táyé, ó lè wà nínú ìràwọ̀ yẹn, tó bá tó bí wákàtí kan tàbí ìṣẹ́jú tàbí 30 ìṣẹ́jú, ó lè ti kúrò ńbẹ̀ kí míì ti wọnú ìràwọ̀ yẹn nígbà tá a máa bí ọmọ kejì. So ó lè jẹ́ kí àwọn nǹkan kan nípa wọn kó yàtọ̀ síra wọn. Ẹ rí i pé kì í ṣe odidi oṣù kan la mú, a kàn mú bí ọjọ́ 2 sí 3 ni. Now, kí ni àwọn àdojúkọ wọ̀nyí? Ìkíní nínú rẹ̀ ni wípé àwọn wọ̀nyí máa ń sábà ní ìpèníjà tí a mọ̀ sí ti bí kí oyún máa jábọ́ lára àwọn tó bá jóbìnrin wọn, bí kí wọ́n máa ní inú gbígbóná, bí kí inú wọn máa gbóná, kí wọ́n máa ní àrùn tó ń boyún jẹ́, kóyún máa bàjẹ́ mọ́ wọn lára. Àwọn míì nínú wọn lè máa pẹ́ kó di pé wọ́n á wọ́mọ wọ́mọ kí wọ́n tó rí bí. Àwọn kan nínú wọn, wọn tó bá bí gan, ọmọ yẹn lè kú. Àwọn àìsàn bí ìju, bí ìju, bí ẹ̀dà, bí weak erection fáwọn ọkùnrin wọn, bí quick ejaculation. Tí ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin wọn ò bá tètè rí obìnrin, wọ́n máa masturbate. Àwọn ìpèníjà yìí ó máa ń sábà dojúkọ wọn. Wọ́n máa ń dá àwọn ìránṣẹ́ yìí dúró gan. Fàátì kan dọ́yìn, ìdíwọ́, ìdènà lóríṣiríṣi. Àti dáwọ́lé nǹkan kí wọ́n yọrí ẹ̀, ó máa ń ní agbára. Àfi èyí tó bá ní akíkanjú, tó múra, tó kún fún àdúrà àti ìgbìyànjú dáadáa nínú wọn. Wọn ò kí ń sábà jẹ́ kí wọ́n tètè rọ́nà lọ. Ọ̀pọ̀lọpọ̀ wọn máa ń ní àrùn romanticism. Bẹ́ẹ̀ ni wọ́n máa ń kanra lọ́pọ̀lọpọ̀. Irú wọn, ẹ rí pé àwọn òbí kan wà tí bàbá bá ti ń bọ̀, tán ti gbọ́ pé ó hoot lẹ́nu ọ̀nà, ìyàwó á ti máa sá, ọmọ á máa sá, gbogbo wọn á máa forí gbára wọn. Bẹ́ẹ̀ náà ló wà fáwọn obìnrin kan tó jẹ́ pé tọkùnrin bá ń lọlé, ó dáràn. A tún máa rò pé mo tún ń lọlé, wọ́n kanra kú. Àtọmọ, àtọkọ, àtẹbí, àtará, gbogbo èèyàn ló máa ń kanra mọ́, wọ́n burú lọ́pọ̀lọpọ̀.
Ọ̀pọ̀lọpọ̀ àwọn wọ̀nyí máa ń ní ohun tí mo lè pè ní ìfẹ́ gbígbóná tàbí owú àníjù. Irú wọn ni wọ́n lè rí ọkùnrin tàbí obìnrin lẹ́gbẹ̀ẹ́ ọkọ wọn kẹ́ rí pé wọ́n pokùnso tàbí wọ́n lọ kó sómi tàbí wọ́n para wọn. Ọ̀pọ̀lọpọ̀ wọn, ẹ rí pé tí ìyàwó bá jáde tó bá pẹ́ fún 15 minutes, ó lè ní kó dé kó bọ́ àwọ̀tẹ́lẹ̀ ẹ̀ wá, kó máa fi irun mú wò pé bóyá wọ́n ti lọ bá sùn ni. Wọn ò gbọdọ̀ rí kí opposite sex kó jókòó ti ọkọ wọn, wàhálà ní nínú ilé. Àwọn ìràwọ̀ yìí, àwọn tá a bí ní àsìkò yìí, wọ́n máa ń sábà ní. Wọn kì í sábà ní lucky nínú ìgbéyàwó, wọn kì í sábà ní ìgbéyàwó tó dára. Àwọn kan nínú wọn ò tiẹ̀ kí wọ́n tó rí ìyàwó tàbí ọkọ fẹ́, ó máa ń ní agbára. Ẹ rí pé gbogbo ibi tí wọ́n bá dé, wọ́n á máa jíṣẹ́ ibùjókòó. Ẹ lọ ṣiṣẹ́ ibùjókòó, àdúrà ibùjókòó ni wọ́n á máa gbà fún wọn ní gbogbo ìgbà. Àwọn yìí kan náà ló jẹ́ pé gbogbo ibi tí wọ́n bá dé láyé, iṣẹ́ ogun ìdílé, ogun ìdílé, ogun ìdílé ni wọ́n á máa sọ fún wọn ṣáá ni. Kí ló dẹ̀ fà á ni pé wọ́n máa ń sábà ní àgbàlagbà kan nínú ìdílé wọn tó máa ń sábà fìyà jẹ wọ́n nítorí àwọn òbí wọn. Tàbí kẹ̀ kó jẹ́ pé òbí ó mú àwọn àgbàlagbà yìí ní ọ̀rẹ́ tó ń fi ẹjọ́ ọmọ sùn wọ́n. So àwọn ni wọ́n á máa gba òbí nímọ̀ràn, àwọn náà ni wọ́n ń ṣe ọmọ yẹn. Débi wípé tí wọ́n bá kú, wọ́n tún máa ń hand over iṣẹ́ yẹn fún ẹlòmíì tá a máa ṣe é lọ. Òun ló fi fà á tó jẹ́ pé gbogbo ìgbà ni wọ́n máa ń jíṣẹ́ ogun ìdílé, ogun ìdílé, ogun ìdílé kò ń tán nínú ọ̀rọ̀ wọn. Ẹ má wá ṣì mí gbọ́ o. Mi ò sọ wípé àwọn tí wọ́n bí ní date yẹn nìkan ni àwọn nǹkan yẹn ń ṣẹlẹ̀ sí. Ó tún lè débì kan kó tún yí. Àwọn kinní yẹn bí mo ṣe sọ, wọ́n ń rìn wọlé sínú àwọn ìràwọ̀ yẹn, wọ́n ń jáde, wọ́n ń rìn wọlé, wọ́n ń jáde. So ó lè ṣẹlẹ̀ ní oṣù yìí, in the next 3 months kó tún wọbẹ̀. Èmi ó lè jẹ́ in the next 5 days kó tún wọbẹ̀. Àwọn tó bá tuntun bí láàárín time yẹn náà, bó tún ṣe máa ṣẹlẹ̀ sí wọn nìyẹn. So ẹ jẹ́ kí n dánu dúró níbi tí mo dé torí ọ̀pọ̀ ọ̀rọ̀ wọn ní kò ká gbọ́n. Ẹ̀yin tí ẹ bá tún fẹ́ àlàyé lórí ìràwọ̀ tí yín, ẹ lè kàn sí mi lórí nọ́mbà tó ń scroll kọjá lórí screen yìí, type lórí WhatsApp. A wà available lórí WhatsApp. Ẹ̀yin tí ẹ bá dẹ̀ rí nọ́mbà yẹn dáadáa, òun náà ní 07051591808, 07051591808, títí tí màá fi tún mú date mi wá fún yín.
Thanks for watching Apostle Danzaki TV. Please subscribe, on a notification, like and share.